Nínú àròjinlẹ̀ ẹ̀dá, mo kọ́kọ́ ṣe bí bóyá torí ọgbọ́n tí mo gbọ́n náà ló jẹ́ ń wà láyé. Èmi ṣe bí bóyá torí ìmọ̀ ráńpẹ́ tí mo ní ni mo ṣe wà ní dúníyàn ní tèmi ni. Mo wá ṣe bí bóyá torí owó tí ń bẹ lọ́wọ́ ni mo ṣe ń yan fanda lójú ọmọ adarí oorun. Èmi ṣe bí torí àwọn ènìyàn àtàtà tí wọ́n yí mi ká ló jẹ́ kí n wà lénìyàn. Àṣà ìrìnjìnà ni ò jẹ́ arábùkẹ́ ọ̀kẹ́rẹ́ rí Babátúndé, mo ṣàrìnrìn àrè títí mo dé bèrí bèrí òkun o. Mo rọ́mọ aráyé níbi wọ́n gbé fodó ìbúlẹ̀ jẹun. Mo rẹ́ni tó lówó lọ́wọ́ tó láya lọ́mọ nínú ilé táyé ń fẹ́ gbá fún lóúnjẹ. Mo sì réèyàn tó nímọ̀ ìjìnlẹ̀ títí títí ayé kúkú ti wá dè mọ́lẹ̀. Àkàìlóye níbẹ̀ nílé ìwòsàn láyé ń bí tí Olúwa ọba ò fún lọ́rọ̀ sọ. Ojoojúmọ́ ayé ni wọ́n ń pariwo ń ta mí ń ro mí láyé tiwọn. Ẹ̀yin ò ráwọn pòfẹ́sọ̀ ńláńlá onímọ̀ ìjìnlẹ̀ láyé ń bí àtonímọ̀ ìṣègùn tó dájú, tí wọ́n ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ tí wọn ò rí nǹkan kan ṣe sí tí ń ṣe wọ́n láyé tiwọn. Ojoojúmọ́ ayé ni wọ́n retí kíkú ó dé kókú mọ́ mú wọn lọ. Ṣé bá ṣìwèrè ló sọ lọ́kàn ara rẹ̀ tó lọ́lọ́run ọba ò sí, ọgbọ́n tá a gbọ́n kọ́ la fi wà láàyè. Mo ní bàbá tó tó gbójúlé. Mo lẹ́lẹ́rù nìyìn tó tó gbára gbọ́kàn gbé ẹ̀mí lé. Atóbájayé má jayà ló lo bàbá mi alágbára ni. Bàbá ńlá tí ń fojoojúmọ́ ayé gbani lọ́wọ́ alágbára tó lágbára tán tó wá fẹ́ fi agbára tó nígbà agbára tíá lọ́wọ́ tíá. Atónígbà má gbẹ̀jẹ́ ni mò ń bá wí bàbá mi tó gbé gbogbo agbára mi ní kàlùkàlù.